Okay, baby. How are you, darling? Ọ̀rẹ́, mo wà okay. Oh, ice cream mi ń mu. Wo, tèmi nìkan mà ló gbé mi jáde. Domino's Pizza la wà tó wà ní Festac. The guy want to spoil me. Chicken Supreme mi ń jẹ lọ́wọ́. Ó tún ṣe margarita again. Mi mọ iye tí mo fẹ́ jẹ tán. It just want bó ló wà? Canteen. Kí ló ń ṣe? Bushmeat àti iyán. Ọ̀rẹ́, gbogbo àwọn oúnjẹ yìí, ìjọ ló fẹ́ stop gbogbo àwọn oúnjẹ yìí. Ọkọ̀ mi kò máa sanra òṣì ni. Àwọn local food yẹn, ẹran ìgbẹ́. Just as the name implies, bushmeat. Ọ̀rẹ́, stop all this. If this guy has nothing to offer you, you better let him go. Ọkùnrin pọ̀ ń ta. Oh, wo baby mi, bóyá máa ṣe nìyẹn, ó tún kiss mi ni. Don't mind him. Honey, I'm okay. I'm still not done with this. Hey, madam, ló tún béèrè pé ṣé mo fẹ́ ice cream sí when I'm not even done with this. Wọ ọ̀rẹ́, ọkùnrin pọ̀ ń ta, ò ní láti máa waste time ẹ pẹ̀lú gbogbo yẹn. In fact, o lè imagine ayé tí mò ń jẹ mo ìwà yìí. Oh, ah, The ice cream is even the best. Cold Stone, there are some points. Chicken Supreme. You know I love Chicken Supreme. Almost every day ni mò ń jẹ pizza. Just look at me. Tó bá rí mi báyìí, o lè dá mi mọ̀ mọ́. Wo ọ̀rẹ́, ọkùnrin pọ̀ ń ta, kò mọ nǹkan tó ń ṣe o. Yà lera, jẹ́ kí n fún baby mi time. Ọ̀dẹ̀ tó bá fọkùn ẹ̀ rẹ̀, máa gbà. Níjọ́ mo ti jẹyán gbẹ̀yìn. Ẹran ọ̀gbẹ́. Pé orí ìyá mi. Ẹmu gàrí mi, mo ní choice.